Ń ṣọmọ gidi, ọ̀dàlẹ̀ ní ẹ̀nà sórí. Àǹfààní kó o wà lábẹ́ ọkùnrin ló yọ sílẹ̀ fún ẹ, pé o ò lè sí lábẹ́ ọkùnrin torí owó tí wà tìyábọ̀ Òjó jọ fẹ́ máa tọrọ. Àǹfààní sórí tó bá sọ pé celebrity, tó bá ní obìnrin ń dàgbà, obìnrin ń dàgbà, tó bá wà lábẹ́ ọkùnrin tó tọkùnrin ṣe, ó ní bó ṣe máa guide ẹ̀, ó ní bó ṣe máa guide ẹ̀. Ọ̀ṣọ́ mọ̀ ibi tó ti lọ́rọ́ mọ́ tí Ìyábọ̀ Òjó bá ti ní gbogbo evidence yẹn lọ́wọ́, ohun tí ò wá inú rúnrun péré ni Ìyábọ̀ Òjó, inú rúnrun péré ni. Ṣé o lè fi inú rúnrun, o lè fi wé ikú? Ojú lásán ló rò pé Ìyábọ̀ ò sọ̀rọ̀ mọ́ ni. Ṣebí Ìyábọ̀ Òjó ló ń pariwo "Mention my name" lánàá? Kí ló wá mú Ìyábọ̀ Òjó tí yóò sọ̀rọ̀ mọ́? Ó ti wọlé ikú nìyẹn. Mo look gentle lójú àbí? Bíọ́lá Adébáyọ̀, gbọ́mọgbọ́mọ of Nigeria, mo look gentle àbí? Mo look simple, mo look nice. Máa jẹ́ kó mọ̀ pé o ní disrespect mi àbí family mi kó lọ sórí. Last year yẹn kò kí ń ṣe right time láti hit a hard. This is the right time for me to hit you harder. This is the right time. Èmi nínú mi dùn jù pò delete Ìjẹ̀ṣà. For you to have deleted Ìjẹ̀ṣà's video shows Ìyábọ̀ Òjó is under Gistlover, and it shows Ìyábọ̀ Òjó is a terrorist, and it shows Ìyábọ̀ Òjó has been terrorizing this country in order to collect money or material things from people forcefully. Number two, it shows how weak you are, and it shows that you work with Ìyábọ̀ Òjó. If you, Biola, did not work with Ìyábọ̀ Òjó, you have no right to be telling people, "Eh, Ìjẹ̀ṣà came to me. Eh, she said she's going to Kola Olawuyi. She's going to Ayefele." Why are you subjecting Ayefele under your... Kí ló tó tún ṣe ń subject Ayefele? So lójú Ìyábọ̀ Òjó tí yẹ ẹ̀yà wèrè for 30 years, Ìyábọ̀ tó jẹ́ pé èmi mọ̀ wípé ó lárùn ọpọlọ, so lójú Ìyábọ̀ Òjó òun ni Nàìjíríà. Lójú Ìyábọ̀ Òjó òun ni Nàìjíríà. Biola, the reason why I'm coming for you and it's going to be hard on you is kò tún ṣe pé nítorí pé o bẹ̀bẹ̀, o sọ fún àwọn èèyàn gbogbo plan tí Ìjẹ̀ṣà ní behind the camera. That shows you are working with Ìyábọ̀ Alice Òjó, Gistlover. Ibi tó ti bí mi nínú yẹn. So if you can have the audacity to have explained to Nigerians the secret things Ìjẹ̀ṣà told you, I have every right to defend my children and my family. And because you discuss my marriage on your platform, I will be free to discuss your marriage on my platform too. You discuss about my children on your platform, I will be free to discuss about ọmọlọ́mọ tó lọ jí gbé. I will discuss about it.